Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti pè fún ìjìyà ẹ̀ṣẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC Amúpìtàn ló ti sọ di mímọ̀ pé òun yóò fi òpin sí ìwà ríra ìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti di ẹ̀rù ìṣẹ̀lẹ̀ ìṣòro ètò ààbò lórí ètò ààbò abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba aládé kan ní ìpínlẹ̀ Èkó ló ti pa á láṣẹ wípé kò gbọdọ̀ sí ìwọléwọ̀de ní àárín ọjọ́ 2 látàrí ayẹyẹ kan tó fẹ́ wáyé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ti sọ di mímọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni wípé àwọn agbésùmọ̀mí ṣe ìkọlù sí ìpínlẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń gbèrò láti ra Victor Osimhen. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Benjamin Kalu ni ó ti dábàá ìjìyà ẹ̀ṣẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n bá jẹ́ ti òṣìṣẹ́ ìjọba tí wọ́n bá ń dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí lórí owó èyí tí wọ́n yóò máa gbà. Kalu, ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná níbi tí wọ́n ti ń jíròrò lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé àwọn yóò gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí láti tán ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú pé kókó mẹ́ta ni àwọn mú lókùnkúndùn lásìkò yìí tí àwọn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ rí pé ó wá sí àṣeyọrí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ọ̀kan lára rẹ̀ ni wípé àwọn fẹ́ fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan ẹnikẹ́ni tó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba tó bá ti ń dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni yìí tí ó wá láti ìpínlẹ̀ Abia ṣe ti sọ di mímọ̀ pé bí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí ló ń kọ àwọn lóminú, tí ó sì gbà wípé kí àwọn gbé ìgbésẹ̀ ní kíákíá pẹ̀lú ìjọba àpapọ̀ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé òun tó fẹ́ fi àkókò yìí pè fún ìlànà tó jẹ́ ojúlówó nípa ti àwọn ọlọ́pàá. Bákan náà, àwọn yóò finá mọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ń jẹ́ agbésùmọ̀mí àbí agbódegbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ wípé àwọn yóò rí wípé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ó wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí ń ṣe alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Joash Amupitan, ni ó ti fi ọjọ́ Ìṣẹ́gun sọ di mímọ̀ pé òun yóò fi ohun tí ó wà ní ìkáwọ́ rẹ̀ gbógun ti ìwà màdàrú lásìkò ètò ìdìbò tó fi mọ́ ríra ìbò. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó lọ ṣe ayẹyẹ ìbúra wọlé fún ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ntẹ̀lá Adéníran. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ níbi ayẹyẹ náà ni ó ti rọ ẹni yìí wípé iṣẹ́ tó gbé dání iṣẹ́ tó lágbára púpọ̀ ni, àwọn kò sì gbọdọ̀ kùnà nípa ti ojúṣe àwọn gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò, nítorí pé gbogbo ojú ló ti wà ní ara àwọn nípa ti iṣẹ́ tí àwọn gbé dání. Àmúpìtàn wá sọ di mímọ̀ pé ohun tí òun gbé dání lásìkò yìí òun ni láti rí wípé lásìkò tí òun fi òpin sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìwà màdàrú lásìkò ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti fífi òpin sí ríra ìbò lásìkò tí ètò ìdìbò bá ń lọ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun ti ṣe ìlérí láti rí i pé òun mú wá sí òpin ní orílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn Akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NANS ni wọ́n ti di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà lórí ètò ààbò abẹ́lé, pẹ̀lú bí àwọn àjọ elétò ìdìbò ṣe kùnà nípa ti ojúṣe wọn láti máa ṣe ààbò fún àwọn ará ìlú láti lè jẹ́ kí àyíká tí ààbò dájú wà fún ètò ẹ̀kọ́. Ẹni tí ń ṣe ààrẹ NANS, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Olúṣọlá Ọládọjà, òun ni ó ti sọ di mímọ̀ pé ètò Safe School Initiative tí wọ́n gbé kalẹ̀ ní ìgbà kan ni kò kájú òṣùwọ̀n mọ́ lásìkò yìí pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí wọ́n fi ṣe ìdásílẹ̀ rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní òní. Ládọjà kọminú wípé ó ti tó ọdún 10 báyìí tí àwọn ti ń rí àwọn ìṣòro wọ̀nyí lọ́lọ́kan-ò-jọ̀kan. Ó wá sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ilé ẹ̀kọ́ ni wọ́n ti kùnà, ni wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ nítorí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Ó wá di gbogbo ẹ̀rù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà lé iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn ni wọ́n kùnà nípa ti ojúṣe wọn láti máa ṣe ààbò fún àwọn akẹ́kọ̀ọ́. Ọ̀làdọ̀jà wá pagi ìkìlọ̀ wípé tí gbogbo àwọn nǹkan wọ̀nyí kò bá dúró ní orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa gígùnlé ìwọ́de láti fi ẹ̀hónú àwọn hàn àbí kí àwọn jẹ́ kí gbogbo nǹkan kó dẹnu kọlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọba Aládé Olú ti Ọ̀rẹ́gùn, Dókítà Olùṣẹ̀san Olùkúnmi Akíngbọ́lá ni ó ti sọ di mímọ̀ wípé kí oníkálukú gbé ilé rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n pa fún gbogbo àwọn ènìyàn tí wọ́n gbé ní agbègbè Ọ̀rẹ́gùn ní ìpínlẹ̀ Èkó ṣáájú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe èyí tí wọ́n fẹ́ ṣe fún ọdún eégúngún ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọba aládé yìí ló fi eléyìí síta ní ọjọ́ Ìṣẹ́gun àná wípé kó má ṣe sí ẹnikẹ́ni tí yóò máa rìn káàkiri, kí wọ́n sì wà nínú ilé wọn bẹ̀rẹ̀ láti aago 10 ọjọ́ 27 oṣù kọkànlá di aago 4 àárọ̀ ọjọ́ 28 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ọba aládé náà ṣe àlàyé wípé àwọn ṣe eléyìí láti fi àyè gba gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe kí ó lè fi ìdí lélẹ̀ ní ìlú náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú pé oríṣiríṣi àwọn ètùtù ni àwọn yóò máa ṣe ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti wá sọ di mímọ̀ pé àwọn ọlọ́pàá ni àwọn ti ké sí láti wà ní ìkàlẹ̀ kí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn lórí kí òfin yìí kí ó lè múlẹ̀. Ọba aládé náà wá pa á láṣẹ wípé ẹni tó bá tàpá sí òfin yìí ni yóò jẹ iyán rẹ̀ níṣu ní ìlànà ti ìbílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti tako ìròyìn kan wípé àwọn agbésùmọ̀mí afurasí ni wọ́n ti wọ inú ìpínlẹ̀ náà tí wọ́n sì ṣe ìkọlù sí àwọn ìlú kan ní ìpínlẹ̀ Rivers. Eléyìí ni ó wáyé lẹ́yìn tí fọ́nrán kan gbòde kan lórí ẹ̀rọ ayélujára wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n ti kọlù àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Rivers. Ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Grace Iringe Koko, ni ó sọ di mímọ̀ ní ìlú Port Harcourt ní òní wípé fọ́nrán èyí tí ó ń jà rìnrìn káàkiri lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ń gbìyànjú láti fi dá ìbẹ̀rù bojo sílẹ̀ láàrin àwọn ará ìlú. Bákan náà wọ́n fẹ́ fi dàbàrú ètò àlàáfíà ní ìpínlẹ̀ náà ni ó wá sọ di mímọ̀ fún àwọn ará ìlú wípé kí wọ́n kọtí ikún sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ló pagi ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tí wọ́n bá gbámú wípé ó ń pín fọ́nrán yìí káàkiri láì ṣe iṣẹ́ ìwádìí lé lórí ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò fi imú kàtà òfin. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n tún wá fi sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kí àwọn ará ìlú má bá wọn lọ́wọ́ sí, nítorí àwọn gẹ́gẹ́ bí àjọ elétò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn sì fi ara jìn láti máa ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen láti rà á nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Wọ́n ní ìgbàgbọ́ wà wípé Kylian Mbappe ni yóò máa jẹ àǹfààní ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí yóò ṣe padà sí ibi tí ó ríran sí lórí pápá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Victor Osimhen ni yóò wá bọ́ sí ọwọ́ iwájú ní.
Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti lè fún Kylian Mbappe láti ṣe bó ṣe wù ú lọ́wọ́ iwájú. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ra Victor Osimhen láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tí ó kọjá. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ní wọn kò tí ì sọ kankan bóyá wọn yóò gbìyànjú láti yọ̀ǹda Victor Osimhen fún wọn àbí wọn yóò tẹ̀sẹ̀ dúró lórí Victor Osimhen. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ náà jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.